Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation. Ladies and gentlemen, national anthem of the newly formed Oduduwa Nation.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
The MailChimp Customer Journey Builder.
A kí wa káàbọ̀ sí orí ètò yín, ètò wa, ètò Àwòrò Ṣàṣà News láti iléeṣẹ́ agbóhùngbáwòrán amóhùnbúgbẹ̀mù ti ìlú Àwòrò Ṣàṣà. Síwájú, ẹ jẹ́ kí n kí wa, kí n kọ́kọ́ tọrọ gáfárà lọ́wọ́ gbogbo wa pátá wípé ó ti tó ọjọ́ méjì mẹ́ta ìta àti gbọ́ ètò yìí gbẹ̀yìn. Ẹ má bínú, iṣẹ́ kò jẹ́ ká rójú ṣiṣẹ́, kì í ṣọ̀lẹ. A ti kọ́kọ́ rìnrìn àjò, a lọ sílẹ̀ Odùduwà, ń gbà dé òjòjò ṣògùn díẹ̀, ara ògùn ò le, ṣùgbọ́n ṣáà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àtúnláǹfààní àti túnjọ pàdé lénìí lórí ètò yín, ètò wa, Àwòrò Ṣàṣà News. Orúkọ tèmi ní ẹni ọ̀wọ̀ Ayédèrè, agbẹnusọ Odùduwà, Balógun onígbàgbọ́. Bí mo ti ṣe máa ń wí, orúkọ ìbáwọ ọmọ rò ń jẹ́ lẹ́yìn odi o. Àwọn kan pa wọn pàbó, ọkọ̀ àpọ̀ wọn ràgò, ọkọ̀ àpọ̀ wọn mátẹ̀gò. Èmi pé orúkọ tèmi rè Ayédèrè, agbẹnusọ Odùduwà. Mo kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ká tó máa lọ, ẹ jẹ́ ká rọra wa létí pé iṣu kò gbọ́dọ̀ dà máfárá lọ́wọ́, ó dọ̀wọ́ àwa àwòrò ṣàṣà. Àjálẹ̀ Yorùbá kò gbọ́dọ̀ jìmọ̀lógbò lẹ́sẹ̀, ó dọ̀wọ́ àwa àwòrò ṣàṣà. Gbogbo wa náà rí àwòrò ṣàṣà ọmọ Odùduwà o. Kógun májà láké, kógun májà lóko, kógun májà ní lèwó, kógun májà ní bàrà, kíyàn máa kó àwọn ọmọ wa lọ́jà máa la o. Kógun májà láké, kógun májà lẹ́gbà, kógun májà lẹ́gbàdo, kógun májà ní Jẹ̀bú, kó májà ní Ìbàdàn, kó májà ní Ìlaró, kó májà ní Ìlọrin, kógun májà ní Ìgàngàn, kógun májà ní Ìgbòho. Ibi bàbá alákù bàbá mi Sunday Ìgbòho ti gbé agitation Yorùbá rẹ̀ jáde o. Kógun májà lọ́yọ̀ Aláàfin Òjò pàṣẹ kẹrọ mọ́ àtìbá o. Kógun májà nífẹ̀ẹ́ o dàyé, ibi ojúmọ́ gbé ti mọ́ wá, kíyàn máa kó gbogbo ọmọ Yorùbá lọ́jà máa la o. Mo kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ kí rírí wa tún ṣẹ́kù lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́. Àwa náà a ti lọ orílẹ̀-èdè Algeria, adẹ̀bọ̀láyọ̀. A dúpẹ́ pé ikú bòròrò kò pa wá sọ́hùn, ikú Fúlàní kò pa wá sọ́hùn. Gonogẹ́nẹ́ ẹdìyẹ wa bọ̀ oko ìmọ̀, ó tọpẹ́ ó jọpẹ́ lọ o. Ẹni bá lọ orílẹ̀-èdè Algeria lọ́wọ́ ya ń wì bí ìgbà ajáró ilé ẹkùn ni o. Tó bá padà dé kákì kú oríire, mo kíra mi kú oríire, mo fọwọ́ gbárí mú o, kẹ́ẹ̀kí mi kú oríire o. Ẹ̀yin yìí lọ kẹ́ ń bọ̀ náà, mo kí n kú oríire o. Gbogbo àwọn Fúlàní dẹ̀ ń jí gbé, ìyẹn bá ti panú wọn, kọ́lọ́n kó bá fọ̀rùn kẹ́ wọn, kó bá fọ̀rùn gẹ̀ wọn o, kó wá béèrè ẹ̀jẹ̀ wọn lórí gbogbo Fúlàní ajínigbé ajínipa o. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀, Campaign for Odùduwà Nation òun làwa gbé dání o. Campaign for Odùduwà Nation la gbé dání o. Ọ̀rọ̀ pọ̀ lẹ́ni o, gudugbẹ̀ máa já o. Ń ṣe máa ṣe pápápá bí àwọ̀ bàbá ìṣọ̀nà. Àwa kò gbé Campaign for Yorùbá Nation, a kò gbé jù lẹ́ o. Ń ṣàṣì gbé kárí o, ń ṣàgbé kárí hẹ́hẹ́hẹ́. Àwa kò gbé jù lẹ́ o, torí àwa rò kàn ẹgbẹ́ kìíní yìí wá. Yorùbá Nation àwa ló kàn, kẹ́yà gbé wa o. Yorùbá Nation, Ìgbòho rò kàn, òòṣà ó kan bàbá Bánjí Akíntóyè ẹgbẹ́ ń ó kàn yá ńlá kù yá ńlá ìyá mi Onítìrí Abíọ́lá, àwọn rò kàn kẹ́yà gbé wọn o. Ẹsẹ̀ nìkan yóò kàn jù wọn lọ o. Nítorí pẹ̀ǹtùká bọ́lọ̀rọ̀ bá dé ńṣe kẹ́ ẹ wá mi sọ o. Gbogbo ẹ̀yin wòsàn dèmí, kẹ́ ẹ yá bìlà, kẹ́ ẹ yá gò lọ́nà o. Ìgbòho rò hàn ń rò kan ẹ̀gbẹ́ ń o. Yorùbá Nation rò kan o. Mo wá fàkókò ìdúpẹ́ lọ́wọ́ bàbá lákù bàbá mi, bàbá dáadáa, bàbá àlùbáríkà, bàbá olóríire, Professor Banji Akíntóyè, fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe, iṣẹ́ ribiribi tí wọ́n ṣe. Mo kíya mi Onítìrí Abíọ́lá, ẹnì sún kò ní rẹ̀yìn o. Mo kí Ìgbòho ṣàmájàsọ́lá owó baba dámì, ẹnì sún ẹnì rẹ̀yìn o. Ń ṣe àjọ máa gbẹ́rù àgbàdo ke o. Mo wá fàkókò ìkí gbogbo ẹ̀yin ajìjàgbara lẹ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ ọkọ lẹ Yorùbá, mo kí yín o. Ẹ̀yin tí kì í ṣọmọ àlè, mo kí yín o. Mo ń bọ̀ náà o. Ẹ má bínú, ajá mi rè forí sílẹ̀kùn stúdíò wọn á sì nílò ọba rẹ̀ yẹn. Mo kí yín púpọ̀, mo fọpọ̀ yín bí mo ti ṣe ń sọ. Ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín o.
Mo wá fẹ́ gba gbogbo àwa ajìjàgbara òtítọ́ ilẹ̀ Yorùbá níyànjú. Ẹ má jẹ́ ká bára wa jà, ẹ má jẹ́ ká bára wa ta, ẹ má jẹ́ ká jara wa níyàn o. Kóbìnrin réjò kọkùnrin pa, kọkùnrin réjò kóbìnrin lù pa, tẹ́jò sá ti kú ló bá tán o. Ká má bára wa jà, ká má jara wa níyàn o. Ojú ọ̀run ilẹ̀ Yorùbá ó tẹ́yẹ wá fò láì faragúnra o. Wọn bá ń wá ìyá kò bá ìrì, lágbájá wà gbàsàlẹ̀, tàmẹ̀dù àwà gbòkè, làkàṣègbè àwà gbọ̀tún, làkàṣìgbò àwà gbàwájú, kásá ti rí. Ẹ má ká bára wa jà o. Bàbá rẹ ní í ṣe pẹ́pẹ́ nínú ìjàgbara yìí, ká má bá wí, ká má bú o. Bàbá dẹ̀ rẹ ní í ṣe fúrú nínú ìjàgbara yìí, ká má bá wí, ká má bú o. Ẹ jẹ́ kí gbogbo akájọ má ṣe pẹ́pẹ́ fúrú lórí kílẹ̀ Yorùbá ká lè bọ̀ lóko ẹrú Fúlàní, ká lè dòmìnira. Olódùmarè ọba mi àánú á dẹ̀ fún wa lómìnira lẹ̀ wa o, torí oko ẹrú ra wa o. Bẹ́ẹ̀ a máa gbòmìnira, á dẹ̀ ti gbà, àṣẹ dẹ̀ ti gù. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn fún gbogbo wa. Gbogbo ẹ̀yin ajìjàgbara ìdẹ̀ ti gbọ́ kùkù òjò tẹ́ ẹ ti domi agbádánù, ẹ̀ tẹ́ ronú yín pa o. Agbọ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ ti tú lọ́wọ́ ẹgbẹ́ ọlọ́jẹ̀lú. Ẹ̀yin náà ń fẹ́ pínwó, ẹ̀yin náà fẹ́ jẹ nǹkan tẹ́lẹ̀ ẹkùn, ẹ̀yin náà fẹ́ kówó jẹ, ẹ̀yin náà fẹ́ bá wọn kó aráàlú sí yọ́ọ́yọ́, ebi, ìṣẹ́ àti ìyàn. Ẹ lọ tẹ́ ronú ara yín pa o. Ẹ̀yẹ̀ bá wọn jójú ẹlẹ́yà kiri ìgboro, ẹ̀yẹ̀ bá wọn jójú ẹlẹ́yà kiri ìgboro. Ẹ padà wálé o, kó tó jójá yín lójú o, toró máa tó jójá yín lójú. A máa gbá síyá Odùduwà sókè, ó máa jójá yín lójú. Ẹ padà bọ̀ wálé o. Owó yan ń fún yín, owó àbúyín rọ́ fi ń ṣàbúyín lálejò. Bẹ́ẹ̀ bá gbà tẹ́ ẹ bá náà kò láì fi o, owó yíyan jí wa o. Ṣùgbọ́n kẹ́ ẹ ṣe ń yẹ kẹ́ ẹ ṣe o. Ẹ má dìbò fún wọn o. Ẹ ò tí ẹ lè dìbò fún wọn, ẹ ò lè rí wọn dìbò fún. Ṣùgbọ́n kó tó di yegede kò tán di yín, ẹ tètè padà wálé o. Ẹ darapọ̀ mọ́ jàgbára. Gbogbo ẹ̀yin ìdẹ ti jẹ́ olóṣèlú rẹ̀ ń ṣiṣẹ́ fún, ìyẹn ń pera yín lájìjàgbara. Ẹ̀yin nu Ọlọ́run nu o. Báwa kò tiẹ̀ mọ̀ yín, Ọlọ́run mọ̀ yín o. Àwọn alálẹ̀ mọ̀ yín o. Képe alálẹ̀ tó já yín, kégun alálẹ̀ tó mú yín, ẹ̀ ti ronú ara yín pa o. Ẹ padà bọ̀ wálé o. Ẹ jẹ́ kájọ má ṣe yà ń ṣe o. A máa tó gbalẹ̀ Odùduwà tiwa o. Ìyẹn lọ bẹ́ẹ̀ o. Campaign for Yorùbá Nation òun làwọn àgbé dání o. Èdè sì máa gbà lọ́wọ́ wa, yàtọ̀ sí ká gbalẹ̀ wa. Bí ẹ ṣe jẹ́ nìyẹn. Ìyá mi Onítìrí Abíọ́lá, kẹ́ ẹ dákun dábọ̀, kẹ́ ẹ fi yèdè nú o. Bàbá mi Bánjí Akíntóyè, bàbá mi Sunday Igboho Òòṣà, kí gbogbo yín dákun dábọ̀, kẹ́ ẹ fi yèdè nú. Ẹni máa bú yín á máa bú yín, ẹni máa yìn á máa yìn yín. Gèlè má wo bẹ̀rẹ̀ kẹ́ ẹ yá wé o, fìlà má wo bẹ̀rẹ̀ kẹ́ ẹ yá dé o. Ibi à ń lọ òun rà ń wò péréje lọ́ọ̀kan yìí o. Ẹ̀yin náà lè máa kó wa débẹ̀ o, lọ́lá Olódùmarè, lọ́lá àwọn alálẹ̀. Ìyẹn tó síbi mo bá dé yẹn o. Orin kọ̀rẹ́ wùn mí kọ nípele yìí a fẹ́ lọ bọ́ sí yìí. Orin kọ̀rẹ́ wùn mí kọ, mo wá orin náà ń korí. Orin Àìlá ọmọ, orin Haruna Ìṣọ̀lá, Bàbá ń gà ní àgbà. Orin wùn mí kọ, ṣùgbọ́n ń korí lórí YouTube, ṣùgbọ́n máa fẹnu kọ́. Kórin yìí máa kọ yìí kó jẹ́ tẹ̀yìn ọlọ́jẹ̀lú. Gbogbo ẹ̀yin ìran èmi ló kàn, ẹgbẹ́ kìíní yìí wá. Èmi ló kàn, ẹgbẹ́ kìíní yìí wá. Orin yìí máa kọ yìí, ẹ̀yin rò bá wí o. Ó pe ọ̀rọ̀ díẹ̀ tó fọ́ lọ́gbọ́n, kò tọ́ka fi gbogbo ẹnu sọ̀rọ̀ fẹ́ni tó lóye lórí. Ọ̀rọ̀ díẹ̀ tó fọ́ lọ́gbọ́n, kò tọ́ka fi gbogbo ẹnu sọ̀rọ̀ fẹ́ni tó lóye lórí. Bàbá ń gà ní àgbà, kọ́lọ̀ kó bá mi fọ̀rùn kẹ́ ẹ. Ọ̀rọ̀ díẹ̀ tó fọ́lọ́gbọ́n, gbogbo ẹnu ká fi ń sọ̀rọ̀ fẹ́ni bá lóye lórí.
Àfọwọ́n ọ̀dẹ̀, àfọwọ́n òpè, àfọwọ́n olè, àfọwọ́n aláṣọ kó jẹ. Ìjọ tí ń dìbò primary wọn n kò láǹfààní àti wá sí orí ètò, ṣùgbọ́n rẹ̀ yín ẹ̀kọ́ àṣẹnu ìyá okò bóre yín o, ẹ̀kọ́ àṣẹnu o, ẹ̀kú ìyìn gbásẹ́yìn ọkà, ẹ̀kú ìfàsẹ́gbèjò, ẹ̀kú ìmàpẹ̀rẹ̀ lóòdò lọ́pọ́nmí òdo àtòdo ìsíkọ́tò òdo. A ò ṣe pè fún yín o. Gbogbo àwọn ìbá ń bètò ìbọ̀, wọ́n á ti mọ bí èmi dúró sí wípé ohun èlò àlòpatì rèé yín. Kí mo ti pè yín? Ohun èlò àlòpatì rèé yín, ohun èlò àlòpatì rèé yín o. Bí mo ti ṣe sọ lórí ètò yín gbogbo ìgbà o, àwọn olóyìnbó máa ń pè yín ní useful idiots. Ẹ̀yin ni useful idiots. Gbogbo òran ẹ̀yin ló kàn. Ohun èlò àlòpatì nìyín. Òfò rẹ̀ máa bá bọ̀ ìjọ kejì ọjà. Mo ti ń sọ lórí ètò yìí pé wọn máa jẹrè kò jẹ́ kẹ́ ẹ gbọ́n. Wọn máa jẹrè kò jẹ́ kẹ́ ẹ gbọ́n. Ń ṣe òdẹ̀ mọ̀tàn, ẹ dàgbà, ẹ ò dánú, ẹ ò bá tàn, ẹ ò bá rọ̀bọ́n, ẹ bá àrànbá èsì yẹ bánú ẹ̀ ńra ayé yín ṣe ń polókuru muṣu. Ìyà òǹre ewúrẹ́ yín máa jẹ bọ ìsọ èrè. Ó mà ṣe o. Mo ti sọ nígbà kan, mo ní kí Jagaban kó kójò rẹ̀ wálẹ̀ Yorùbá, kó jẹ́ kájọ máa ṣe ayé sí wa fún ẹ gbọ́. Mo sọ lórí ètò yìí nígbà kan, mo ní bẹ́ẹ̀ ṣe ń bá a lọ yìí, ńgbọ́n bá kó yín lẹ́rú tán, gbogbo àwọn ìṣìǹṣe láńkú láńkú lẹ́yìn rẹ, àwọn tọ́ọ̀gì rẹ, gbogbo àwọn kan tí ń pe olórí jàǹdùkú rẹ yìí, dòǹgárì rán máa fi gbogbo yín ṣọ́ máa tẹ̀yìn lọ́dàá. Ń ṣe Fúlàní ṣe máa tẹ gbogbo yín lọ́dàá gbẹ̀yìn tó rán kó yín lẹ́rú ní ìtẹ̀ǹbábọ̀ yìí. Àwọn àgbàdẹ bọ̀, wọ́n ní ogun àwítẹ́lẹ̀ èè ń parọ́. Arọ yìí bá gbọ́n, arọ tí yín kò gbọ́n. Ẹ ò lóye, ẹ ò ní làákàyè. Èè ó mà ṣe o. A dúpẹ́ lọ́wọ́ àwọn olùṣètò Facebook. Mo sọ̀rọ̀ kan lórí ìkànnì yìí, lórí channel yìí, ó ti lé lọ́dún báyìí, nípa ti Jagaban. Mo ní sọ máa lu ẹ̀ lálùpàtì. Àgọ́ yìí gbọ́ ṣáṣá, ẹ̀bìtì pa bèlè ń ta ṣe ẹkúbè láàjìn rẹ̀. Mo ní sọ máa lu ẹ̀ lálùpàtì, ní sọ máa fàbùkù kọ̀ ẹ̀ bọ̀ ẹ́. Ọ̀rọ̀ náà ṣẹ́, ọ̀rọ̀ náà ṣẹ́. Àwọn Facebook wọ́n dẹ̀ tún gbé kinní yẹn jáde, wọ́n gbé jáde fún mi wípé ọ̀rọ̀ yóò sọ níbi ọdún kan sẹ́yìn, ọ̀rọ̀ náà máa rí kó o ṣíà ẹ̀ pẹ̀lú àwọn Yorùbá fẹ́. Mo dẹ̀ ṣíà ẹ̀ pẹ̀lú àwọn èèyàn tí mo fẹ́ lórí WhatsApp. Ọ̀rọ̀ rẹ bí ọ̀rọ̀ tàkúté ní èkúté ilé, mo ti sọ lórí ìkànnì yìí. Ń gbọ́ onílé bá máa pa níṣọ́ máa fẹja dídì tàn jẹ sójú pápẹ́ tàbí kọ́ lo ṣíìs, bí mo ṣe sọ ní orí ìkànnì náà rèé. Àwa máa létí ìgbà pápẹ́ máa mú èkúté. Ńgbà pápẹ́ bá dẹ̀ tó bá ró tàkò nínúlé, ṣeé ṣe èkúté kúkú yọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé wọ́n rà lé ìfẹ́ràn òun ràn fún lẹ́jà dín ní báyìí, òun ràn fún ní ṣíìs báyìí, a máa ṣe yàrá yòlò. Ìjọ bá di pàkó tí pápẹ́ bá ré tó bá fọ́ lórí. Onílà pé dáńbòrò banza ṣege yamutu yakari á dẹ̀ ya yàn á jù sóde. Bọ́rọ̀ yín ṣe máa ríre yẹn, alásọtẹ́lẹ̀ ra wà á kò ń fàfọ́ dànù. Bóyá torí a ò sí nẹ́gbẹ́ oníjẹkújẹ ń lè jẹ́ ká má sòdodo ọ̀rọ̀. Ẹ̀yẹ nànà dànù.
Ẹ jẹ́ kí n sọ àwọn àkíyèsí mi ní àkókò tí wọ́n ń ṣe election ti APC. Lẹ́ẹ̀tọ́ ti fi àbùkù kan Jagaban, ó tẹ́ lórí, ó tẹ́ǹdì, ó tẹnu, ó tẹ́ lóde, ó wá bugbeta ẹgbẹ́ kìíní ìwá, èmi ló kàn. Mo ti pọn ìwọ ìtítí. Gómìnà kan ló ń bá wí yẹn, mi ò pọ̀n yín mọ́, mo fẹ́ pọnra mi. Ẹgbẹ́ kìíní yìí wá, èmi ló kàn. Ń gbò búgbé ta, àwọn ará bí bá tún wọ́n bá tún pàdé ọ̀rẹ́dà, wọ́n bẹ̀rẹ̀ sí í pọ́n lé. Àwọn ará rẹ̀ wá, wọ́n bẹ̀rẹ̀ sí í kẹ́ ọ́n gẹ̀ ọ́n yẹ ọ́n tù. Ṣé ni a bá máa pàjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ń ṣá ń bọ̀ wọ́n pé ẹ̀jẹ̀ ká bọ́ kínní ìdẹ́, ká má tètè fi bí á lọ hàn, ẹ̀jẹ̀ ká pé òun náà ra fẹ́. Ń gbòdẹ́ díjọ́ primary lóòótọ́, gbogbo àwọn ọlọ́jẹ̀lú ẹgbẹ́ rẹ̀ wọ́n sọ̀gọ̀nù, wọ́n náà káwọ́ sókè fún ó bá wọlé. Kó tó wọlé, gbogbo ẹ̀yin rí ètò yẹn wò níjọ́yà ń perí. Inú Buhari ti ń dùn wípé òun ti bá tiẹ̀ jẹ́, òun ti kógun yíká kọ́sájọ pínbò yẹn jájàjà mọ́rọ̀ wọn lọ́wọ́, kó má rí nǹkan kan gbà, káyọ̀ tòun bá kún. Ṣọ́ọ̀kú ti mọ̀ wípé ńgbà tí Àtíkù ti wọlé sí PDP, gbogbo Fúlàní pátá àti APC àti PDP àti gbogbo ẹgbẹ́ ìkú pátá lókè ọya àríwá, wọ́n ti fohùn ṣọ̀kan, wọ́n ti mọ̀nú ara wọn wípé Àtìkù ràn máa dìbò fún bọ́n bá tiẹ̀ ní bù ọ̀hún dì rárá. Ṣùgbọ́n wọ́n gbé gẹ̀ẹ́sì aáyán ń gbọ́dọ̀ di wípé kinní ọ̀hún dẹ̀ bẹ̀rẹ̀ sí yí, tó dẹ̀ ń bọ́ sí ìhà ọ̀dọ̀ èmi ló kàn. Gbogbo ẹ̀ náà rí bí Buhari ṣe fajúro, inú rẹ̀ kò dùn, iye pa kìíní máa bọ́. Ẹ̀yin ìbáwò ètò yẹn ń jọ́ náà torí mi wò, mo wẹ̀ lẹ́yà wọn, mo wẹ̀ sí wọn, mo wẹ̀ sí wọn lóde. Buhari ó fetí kọ̀yàwó rẹ̀ létí, yóò rí ń ṣẹlẹ̀ yìí náà. Ohun tó sọ fúnra wọn, àwa ti wọnú ẹ̀mí, àwa ti gbọ́ ohun tó wí fúnyàwó rẹ̀. Ń ó sọ kẹ́lẹ́kẹ́lẹ́ sí létí rẹ̀ pé ogun ya máa kójà wọn yẹn, ń ṣàtètè máa kógun yẹn jà wọ́n kíákíá. Kálá aṣíyín lójú ẹ̀mí ni gbogbo ẹ̀yin ìran èmi ló kàn. Ẹ̀ mọ̀ ìpé ohun tí Buhari, ohun tó dún síyàwó rẹ̀ létí ní bòńkẹ́lẹ́rẹ́ yẹn, àwa ka ètí rẹ̀. Béèyàn bá ń sọ̀rọ̀, lips reader làwa. Mo ka ètí rẹ̀, ó sọ kẹ́lẹ́kẹ́lẹ́ síyàwó rẹ̀ létí pé ogun ya máa kójà àwọn ará bíi ẹnì pẹ́ mọ́, ṣá máa ya àṣẹ kankankan ká tètè pa gbọ́n dànù. Ibi à ń lọ la wí ọ̀rọ̀ bú ṣe Jagaban lọ wábi jókòó ara rẹ̀ sí. Gbogbo ẹ̀yin èmi ló kàn, ẹgbẹ́ kìíní ìwá ẹ̀yẹ lẹ́yà ṣe ẹ̀yẹ ó sì ṣe. Èmi tí ń sọ lórí ètò ìtìpẹ́ pé Buhari kò ní bòódì, Buhari kò ní bòódì o. Mo ti ń sọ lórí ètò ìtìpẹ́ wípé ńṣe ò máa kógun jàlú, ńṣe Buhari máa kógun jàlú. Ó mà ṣe o, kí ṣọpọlọ ẹ̀yin ọ̀bàyéjẹ́ ilẹ̀ Yorùbá yìí, ẹ̀yin gómìnà, ẹ̀yin senators, ẹ̀yin representative members ọmọ Yorùbá, kí ṣọpọlọ yín. Ó dàbẹ́ ní pé bẹ́ẹ̀ bá ń sùn lálẹ́, ńgbẹ́ bá máa jíjọ́ kejì, ọpọlọ yín kò ń bá yín jí, ọpọlọ yín kò ń bá yín jí o. Ńgbẹ́ bá ti sùn lálẹ́ báyìí, ńgbẹ́ bá máa jí, ọpọlọ yín kò ń bá yín jí o. Ẹ ò lọ́pọlọ o, ẹ ò lóye o, ẹ ò nímọ̀ o. Buhari kò ní bòódì o, èmi tí ń sọ ti pẹ́ lórí ètò yìí o. Ṣùgbọ́n ká tó kí ni ká tó yin ni, ó dàbọ̀ ọjà o. Mo ti sọ lórí ètò yìí náà rí, àwọn kan pé ẹ ṣe Buhari rè wà ń bẹ̀. Mo ti rẹ́ni bú mi rí nítorí pé mo pé Buhari gangan rè wà ń bẹ̀. Mo ti rẹ́ni bú mi lópònú, mo ti rẹ́ni pè mí lágbà àyà.
Mo ti rẹ́ni pè mí ní àgbàlagbà aláìlọ́pọlọ. Kò sí wàhálà. Ká tó kíni, ká tó yin ni, ó dàbọ̀ ọjà. Buhari rè wà ń bẹ́ ọ́n ò fẹ́ lómìíràn ṣe é. Wọ́n pé ṣò gbé face mask sójú, irọ́ ló wà ń bẹ́ o. Buhari rè wà ń bẹ́ o. Jagaban sọ pé ó dé, ó ṣàkọ́kọ́, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. Buhari wá ń sunkún. Igbe kí ló rò pé Buhari ń ké? Kò kégbe tiẹ̀, kò kégbe ọmọ Nàìjíríà. Buhari kò kégbe Yíbò, kò kégbe Yorùbá, kò kégbe Tífí, kò kégbe Júkú, kò kégbe Haúsá, kò kégbe ẹnikẹ́ni. Igbe tó ń ké lọ́dún náà ni wípé pa àti jogún gbogbo ilẹ̀ Àjíríyà fún ìran Fúlàní ní gbogbo West Africa ó bọ́ mọ́ òun lọ́wọ́ po. Igbe rẹ̀ ló ń ké o. Ìjọ dẹ̀ ti débẹ̀, agenda rẹ̀ ló ń gbé o. A ti sọ lórí ètò yìí, Fulanization agenda has begun. Ẹ lọ yẹ̀wé wo, àwa kò ń sọ̀rọ̀ tó pọ̀, òtítọ́ ọ̀rọ̀ ra wa ń sọ. Ẹ ò ní bò di o, ẹ̀yin aláìlọ́pọlọ yìí. Buhari kò ní í dìbò. Ẹ jẹ́ kí fún lápẹẹrẹ kan ohun tí Fúlàní ṣe tẹ́ bá, ohun tí Buhari ṣe tẹ́ bá mọ̀ lẹ́nu iṣẹ́ tiwa tí àwọn wèrè ìyá wa ń wò, tó bá ń dagbánù, tó ń dagbárú, tó ń dagbánù, tó ń dagbárú, tó ń jẹ́ kí á sinmi. Àwọn kan wà tá ń pè ní occupational therapist. Àwọn ẹ̀ fẹ́ràn kọ́ máa yàwòrán, kọ́ máa ṣètò ijó, kọ́ máa ṣètò oríṣiríṣi nǹkan nǹkan tó lè mú ojú ènìyàn yẹ̀ kúrò nínú bìlìsì. Àwa pè wọ́n pé ẹ̀jẹ̀ bá wá nǹkan kan fi ẹ bá gbéṣẹ́ lẹ́nu lọ́wọ́ kó jẹ́ ká gbádùn. Àwọn akó pẹ́ńsù, akó kèrèyọ́ọ̀nù, àwọn lè gbèmí sí. A ní kó wá má yàwòrán, a má wòrán, a ní kó má yà kó má kùn, kó má yà kó má kùn. Ìyẹn lọ wọ́n ń pè ní diversional therapy. Diversional therapy. Ẹ jẹ́ ká wáṣẹ́ gbélé lọ́wọ́. Mo ti sọ lórí ètò yìí, mo ní iṣẹ́ bíi aràn, iṣẹ́ bíi èèwọ̀, Ọlọ́run bá mi wáṣẹ́ gbé lọ́tà mi lọ́wọ́. Ohun tí Buhari ń ṣe fún ire yẹn, gbogbo owó tí Buhari dẹ̀ ná lánàá dànù yìí tó fi ń divert attention yìí, ẹ̀ ṣòwò bàbá rẹ̀, ẹ̀ ṣòwò òlù rẹ̀, àtọ̀húnrìn wa ní iye nǹkan kó dànù, náwó Yíbò, náwó Yorùbá, náwó Tífí, náwó epo, náwó omi, náwó oríṣiríṣi àlùmọ́nì. Ẹ pàládànù, ẹ pàládànù rárá, ẹ ṣọ́ọ̀tì ńgbà kò ń ṣòwò rẹ̀, ẹ ń ṣòwò ràn Fúlàní àtọ̀húnrìn wa rè wọ́n. Bó sì tó lọ pọ̀ ẹgbẹ́dọ́gbọ́n rẹ̀, á sì máa kó dànù. Diversional therapy ń ṣòun gbéṣẹ́ léyìn lọ́wọ́, ń ṣòun gbéṣẹ́ léyìn lọ́wọ́, ń ṣòun gbéṣẹ́ léyìn lọ́wọ́, kẹ́ ẹ má bàa rójú ráyè ṣe ohun tó tọ́. Ohun tí Buhari ń ṣe rè yẹn. Ẹ ò ní dìbò ní 2023 o, ẹ yéé ṣòṣì o. Gbogbo ẹ̀yin kọrin kọrin, gbogbo ẹ̀yin kọrin kọrin ilẹ̀ Yorùbá, Kollington Àyìnlá, Kwam One, ẹ ti ń kí bàbá yín Kọ́lá pàápàá ń sunkún gbà kan. Ó ní bàbá wọn a máa ṣoore, Jagaban a máa ṣoore, ó ń fọ́hun lówó. Ìkan tí ẹ sọ̀rọ̀ nú wọn, ó nígbà ara òun kò yá, ìjàgàbá rè fóun lówó, ìyàn fi tọ́jú òun. Bíṣẹ́ rẹ kò bá pé ẹ ò dẹ̀ wáṣẹ́ mi ṣe, bíṣẹ́ orin ló ń ṣe, bíṣẹ́ tíátà, bí àmọ́rúṣẹ́ yóò láàyò, ìyá ara rẹ kò yá tó rówó tọ́jú ara rẹ, tó lè wà jẹ́ Jagaban ń rè fún ẹ lówó, ìyàn fi tọ́jú rẹ. Ẹ ó dẹ̀ wáṣẹ́ mi ṣe. Owó tí Jagaban ń fún ẹ pé kò fi tọ́jú ara, ṣówó bàbá rẹ ni? Owó rẹ, owó mi, owó gbogbo wa, ìyàn ń jí. Ọmọ owó àbùṣàbù lálejò, owó apé nítorí náà nǹkan àforífọrùn kà dìbò fún, irọ́ ló pa. Ẹ ò tiẹ̀ ní dìbò. Buhari kò ní yẹ kẹ́ dìbò. Mo ti ń sọ lórí ètò ìpè ṣò máa kógun jà yìí, agbálẹ́gbalẹ̀ agbòkò yín. Ìyẹn lọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ọba alẹ́ Yorùbá, ọ̀rọ̀ kan yìí ó Kí gbogbo yín á lọ kọ orúkọ yín lẹ̀, gbogbo yín aráàlú, ẹ lọ bá wa kọ orúkọ wọn lẹ̀ o. Aláké Ẹ̀gbá, ẹ kọ orúkọ rẹ̀ lẹ̀ tásìkò yíyó ìjẹ́ lásìkò yíyó. Àtáọ̀jà Òṣogbo tásìkò, ẹ kọ orúkọ rẹ̀ lẹ̀. Ọọ̀ni Ifẹ̀, ẹ kọ orúkọ rẹ̀ lẹ̀. Aláàfin Ọ̀yọ́, ìyẹn tí ẹ ti wá, ìyẹn tí ẹ ti wàjà, orí ti yọ, ó ti bọ́ lọ́wọ́ kú Fúlàní, ó ti bọ́ lọ́wọ́ kú abẹ́ni lórí. Gbogbo ẹ̀yin ọba balẹ̀ Yorùbá, àmọ̀rúkọ yín o. Bẹ́ẹ̀ ṣe ń bá a lọ yìí, wọ́n lógun àwítẹ́lẹ̀ kò ń parọ́ yìí bá gbọ́n, ẹ̀yin kò gbọ́n o. Mi rò pé gbọ́n o. Èèyàn jọba kò kàn gbọ́n o. Bẹ́ẹ̀ ṣe ń bọ̀rọ̀ ilé ayé ara yín lọ yìí o. Ṣùgbọ́n àkọrúkọ yín lẹ̀ wípé ní ìgbà ìjọba yín, bẹ́ẹ̀ ṣe ń bá a lọ yìí, ó ń re ilẹ̀ Yorùbá dìtàn. Àwọn bàbá ńlá bàbá yín, wọ́n gbé lé yín lọ́wọ́, ẹ̀yin dẹ̀ fẹ́ gbé fún Fúlàní nítorí owó, nítorí allocation àlùmọ́ọ́nì ọrọ̀ tó ń fún yín wà. Wọ́n sọ gbogbo adolòṣì, wọ́n sọ gbogbo ayédàkúṣẹ́. Kò síná, kò sépo, kò sọ́nà, kò sí ilé ìwòsàn, kò sóúnjẹ, kò síṣẹ́. Ẹ̀dẹ̀pẹ́ ìjọba, ẹ̀ tún sì ń campaign wípé ẹ̀yin rò kàn kọ́gbẹ́ kínní yìí wá. Ìyá ò kóbó, ẹ̀kú àṣenù jọjọ. Ìtàn àsọ nípa yín tó rán pé láyé Olúgbọ́n, akébòrù méje, láyé Àrẹ̀sà, akébòrù mẹ́fà, láyé Adégoólú, ara péré ara rán ara sọyán bàbá aṣọ ọlẹ́rìí máa pélé yìí kò dùn. Ẹ àmọ́ kọrin yẹn náà fún yín bàbá wa ń bàbá túká sí jákèjádò àgbáyé pé láyé Ọ̀ọ̀ni Lúfẹ̀ àdárúkọ rẹ̀, ilẹ̀ Yorùbá fọ́. Láyé Aláké Ẹ̀gbá, ilẹ̀ Yorùbá fọ́. Láyé ọba of Lagos, àmọ́ dárúkọ yín. Fúlàní kó wa lẹ́rù, àmọ́ dárúkọ yín o, àmọ́ fi yín kọrin nílé àjèjì. Bẹ́ẹ̀ bá tètè ya yára ní ọpọlọ tó pé, kẹ́ ẹ ṣeun tó tọ́, kẹ́ ẹ ṣeun tó yẹ. Ẹ jẹ́ kí n wá ṣí ọ̀rọ̀ kalẹ̀ fún ọpọlọ gbogbo wa àtẹ̀yìn ìpèrà lájìjàgbara tó jẹ́ wípé ọlọ́jẹ̀lú òrẹ́ ń ṣiṣẹ́ fún, àtẹ̀yìn gómìnà ìyí ń jí owó lóbìtìbìtì tẹ́ ẹ pé kò kàn yín, kò kàn yín, kò kàn yín, tẹ́ ẹ ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe. Ó mà pọ̀ o. Ìtàn kò ní sọ̀rọ̀ yín dáadáa, torí pé kí ni? Buhari kò ní bí lọ, Fúlàní kò ní bí rè. Ṣojú wa náà ṣe bẹ̀rẹ̀ láti bí ọdún 5 sẹ́yìn tó ti ń kó wọn wọlé, tó ti ń kó wọn wọlé. Kàkà kẹ́ dìbò, ogun lẹ máa máa jà, ẹ máa máa jagun ni. Tó bá kọ̀rọ̀ kẹ́ dìbò ní Nàìjíríà, ẹ máa máa jagun ni. Buhari parí ètò yẹn. Ẹ̀yin rẹ̀ kò ṣìra yín ní làákàyè, ẹ̀yin rẹ̀ kò yàrá yín lọ́pọlọ, ẹ̀yin rẹ̀ kò hùwà ọmọ ọkọ, ẹ̀yin rẹ̀ hùwà ọmọ àlè. Buhari ti parí ọ̀rọ̀ yẹn. Ogun rò máa kó jàlù, ogun rò máa kó jàlù. Ẹ jẹ́ ká tiẹ̀ bira wa. Ńgbà Buhari pé kẹ́ ẹ má la dìbò, ṣẹ́ni fẹ́ ṣètò ìbò, ṣerú èèyàn bẹ́ẹ̀ tún kó ìbọn, àdá, ọkọ̀, àwọn fúlùbẹ̀, àwọn janjaweeds, ṣerú ẹnu bẹ́ẹ̀ tí ń kó àwọn Tuaregs wọlé? Ṣẹ́ni fẹ́ dìbò ní 2023, ṣọ́n fi tírélà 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 òbítíbitì kó AK-47 wọ̀lú? Ṣẹ́ni fẹ́ kẹ́ ẹ dìbò? Ẹ́ ẹni pé òun máa pé ẹni fẹ́ kẹ́ ẹ dìbò, ṣọ́n kájá wọ̀lú, ṣọ́n kẹ́ṣin wọ̀lú, ẹṣin ogun? Ṣẹ́ni fẹ́ dìbò rẹ̀ yẹn? Ẹ̀yà ara yín lọ́pọlọ torí ẹ̀ ò ní o. Ó dàbẹ́ pé ẹ̀yin Yorùbá ẹ ò lọ́pọlọ o, ẹ̀yà ara yín lọ́pọlọ o. Àtọ́ba àti ìjòyè àti gómìnà àti sẹ́nítọ̀, ẹ̀yà ara yín lọ́pọlọ. Ó dàbẹ́ pé ò ní o, ó dàbẹ́ pé ò ní o. Ṣé wọn máa jẹ náà rè tó yìí? Ìṣẹ́ ń jẹ ló ń jẹ ìyí ìtàn fẹ́ kọ aburú léyìn lórí.
Mo máa ń fẹ́ràn láti máa ka Bíbélì torí Balógun nígbàgbọ́ rẹ̀ èmi. Tí n bá ń ka Bíbélì lọ lọ́pọ̀lọpọ̀ gbà, ńgbà ń bá dá àyè kan tó bá ń sọ ìtàn Bíbélì, ńgbà bá kà á máa pé nígbà ayé Afurasárì ọba Anúnì, wọ́n kó ilẹ̀ Ísírẹ́lì ní ìkógun fún ọdún 31. Nígbà ayé Asedefati ọmọ Núnì, wọ́n kó ilẹ̀ Ísírẹ́lì ní ìkógun lọ sí Bábílónì. Ní ìgbà ayé kìnní kan ọmọ Jehoiakimu, òní àkó ọmọ Ísírẹ́lì ní ìgbèkùn lọ sí ilẹ̀ àjèjì. Bó ṣe máa sọ pa iná nìyẹn. Nígbà ayé governor lágbájá tàmẹ̀dò of ìpínlẹ̀ Ògùn, Ògùn State, òní Fúlàní kó gbogbo ilẹ̀ Ògùn State. Ní ìgbà ìjọba governor kìnnìkan kìnnìkan of Lagos State, Fúlàní dé, ó dẹ̀ kó gbogbo Yorùbá lẹ́rú. Nígbà ọba kìnnìkan ìlú Èkó, Fúlàní dé, ó dẹ̀ ti dà bọ̀nú òkun Èkó. Nígbà ayé kìnnìkan Ọ̀ọ̀ni ti ọba Ifẹ̀, ó dẹ̀ wá ọkọ̀ Fúlàní. Bí ìtàn yìí ṣe máa gbẹ̀yìn nìyẹn tẹ́ bá yára ẹni ọpọlọ, torí diversional therapy ó ní Buhari ń ṣe fún yín, kò ní bò dì, kò ní bò dì. Fúlàní ń kọ́bọn, ó ń kàdá. Ẹ ti ẹ̀gbọ́n náà, ẹ̀yin aláìlọ́pọlọ tẹ́ ẹ̀ yàrá yín nílàákàyè, ṣégbà tí Ọbásanjọ́ kátẹ̀ pé ó gbìdánwò pé òun máa lọ lẹ́rẹ̀kẹta, ń gbọ́dẹ̀ ti já ní koro, ó ṣẹnu ẹnì déédéé síbí, ó jáwọ́ ń bẹ̀, ó lóun ò ṣe dẹ mọ́mọ́. Ń gbọ́dẹ̀ kọ́ máa dìbò nígbà ayé Ọbásanjọ́ tó fẹ́ bẹ̀rẹ̀ sí gbé fún, tó fẹ́ gbé fẹ́ lòmí. Ṣé ìgbà tó Ọbásanjọ́ kéde ìdìbò, ṣó pé kí gbogbo ọmọ Yorùbá kó máa kó AK-47 wọnú igbó? Ṣó pé kí gbogbo ọmọ Yorùbá àti wà ní Benin, àti wà ní Togo, àti wà ní Dahomey, àti wà ní gbogbo àgbáyé, àti wà ní, ṣó pé kó máa kó AK-47 wọ̀lú? Ṣó sọ bẹ́ẹ̀? Ah, inú yín bu ẹ òrórùn sa, ẹ ò fura, ara ò furi, ẹ dẹ̀ fura náà kẹ̀dẹ̀rí. Ẹ ti lérò pé ńgbò má máa dàgbẹ̀ ẹ̀ sá lọ, àwọn ọ̀ràn yìí bá kù lẹ́yìn rógo. Fúlàní kẹ kò ní jẹ́ kẹ́ ẹ sá lọ, torí pátápátá òǹrè eégún máa daṣọ borí. Ńgbà Fúlàní bá kógun wọ̀lú, á pa ọba, á pa governor, á pa ìyàwó governor, á pa àjòyè, á pa everybody, á pa everybody. Tẹ́ ò yàrá yín lọ́pọlọ yìí, ẹ ò yàrá yín nílàákàyè, ìtàn burúkú máa kọ lórí yín. Àwọn ọba yìí ti kú síwájú àkókò yìí, níṣọ́ máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá wọn nínú ọ̀run àpáàdì ìtọ́ bá wà, torí pé ọ̀pọ̀lọpọ̀ náà ń gbọ́ máa kúkú ẹ̀sìn wọn, ọ̀ ṣe ohun tó yẹ kó ṣe fúnlẹ̀ Yorùbá kíkú tó pa wọn. Ìtàn máa kọ ohun tí ò dá nípa yín. Gbogbo ẹ̀yin governors wọ̀nyí, gbogbo ẹ̀yin senators ilẹ̀ Yorùbá wọ̀nyí, gbogbo ẹ̀yin alájẹbánu ọba ilẹ̀ Yorùbá wọ̀nyí, tẹ́ ò já ìjà yìí bó ṣe yẹ kẹ́ ẹ jà á, tó yẹ pé èmi ló kàn lẹ́sìn bá kiri, ìtàn burúkú máa kọ nípa yín. Ìtàn tí ò dẹ̀ ní dáa ni, ìtàn tí ò ní dáa ni. Fúlàní pàápàá kọ́, Fúlàní abáyé kọ ìtàn yẹn. Ìran bàbá wọn ló máa ń gbalẹ̀ onílẹ̀. Bó ṣe gba ilẹ̀ Haúsá dè ní nìyẹn. Gbogbo àwọn ọba ilẹ̀ Haúsá tó ti pa, ó wà nínú ìwé ìtàn àwọn Fúlàní, ẹ lọ kà á. Fúlàní máa kọ ìtàn tiyín náà. Á kọ ti Ọ̀nìlúfẹ̀ tó bá yẹ kó gbalẹ̀ Yorùbá. Wọ́n á kọ Tàtàọjà Òṣogbo tó bá yẹ kó gbalẹ̀ Yorùbá. Wọ́n á kọ ti ọba of Lagos tó bá yẹ kó gbalẹ̀ Yorùbá. Wọ́n á kọ Talákè ilẹ̀ Ẹ̀gbá tó bá gbalẹ̀ Yorùbá. Á ní ìgbà táwọn dé sí ilẹ̀ Ẹ̀gbá, ọba báyìí náà wọ́n bá àwọn dẹ̀ pa, àwọn dẹ̀ pa àwọn ènìyàn rẹ̀, àwọn dẹ̀ gbalẹ̀ wọn. Èpè lẹ́rù pa ń ṣẹ́, ẹ̀ ń pariwo kiri, ẹ̀yin ló kàn. Ọlọ́wọ́ ẹ̀kọ́ ẹ pé ikú ló kàn yín. Ẹ gbé kinní yìí wá, èmi ló kàn. Ọlọ́wọ́ ẹ̀kọ́ ẹ pé kú náà máa gbé fún yín o. Bẹ́ẹ̀ bá ṣí ọpọlọ lẹ̀, Jagaban, ṣí ọpọlọ rẹ sílẹ̀, ṣí ọpọlọ rẹ sílẹ̀. Olú ọmọ, mo ti sọ lórí ètò yìí, olórí àwọn dòǹgárì náà máa fi ẹ́ ṣe, wọ́n máa yọ ẹpọ̀n rẹ. Fúlàní á yọ ẹpọ̀n rẹ, wọ́n sì ń yọ ẹpọ̀n àwọn ènìyàn dọ́là. Wà wọ́n máa dọ́kọ́rọ́bọ́tọ́, ò ní lè ta mọ́ bí ẹ̀ṣin inú ìwé. Á máa fi ẹ́ ṣọ́ àwọn ẹlẹ́hàá, á máa fi ẹ́ ṣọ́ àwọn ẹlẹ́hàá tó wà níyẹ̀wù. Tẹ́ bá ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe, ẹgbẹ́ kìíní ìwádìí ń bá kiri, ẹ̀yìn ló kàn. Ọlọ́mọ ẹ̀kọ́ pé kú ló máa kàn yín, torí pé àgbò tó gbọ́ ṣáṣá ẹ̀bì tí pásọ̀nù bèlè ń ta ṣe ẹkúbè láàjì yín. Ẹ̀yìn lówó tábíọ́lá ni, ẹ̀yìn nípò tó ni, Ẹ mọ̀yàn tó ni, ẹ níwà tó ni, ẹ ṣe mùsùlùmí tó ni. Ẹ́n Abíọ́lá, ah ah, ìran Fúlàní ẹ ò máa dáa o. Ẹ̀yin pa lẹ́ni, ẹ̀yin pa lọ́la bí ẹkún apọkọjẹ. Ìran Fúlàní ẹ ò máa dáa o. Ọlọ́run aláàánú yín, àwọn alálẹ̀ aláàánú yín, àwọn tó láyé aláàánú yín, torí pé aláìní ní, alárìnkiri ní, adẹ̀gbà ìlàlejò. Haúsá yìí kọ́kọ́ gbà ìlàlejò, lẹ kọ́kọ́ pààrọ̀ wọn run, ẹ pa gbogbo ọba wọn. Ṣáwa Yorùbá ló kàn ẹ́? Ìyẹn ní Jagaban kò mọ tó ní kó gbé kinní yìí wá, òun ló kàn. Ikú ni. Ẹ gbé kinní yìí wá, ìwọ ló kàn. Ikú ni, ikú ni, ikú ni. Wọ́n ló gun àwítẹ́lẹ̀ kì í parọ́, wọ́n ń kì í ọ̀n là. Ẹ̀yin òpònú yìí, ẹ̀pẹ́ òmẹ́ni kú ọ̀ọ́dábà ọkà àròkọ ẹyẹ jẹ òpó ọkùnrin wà náà àbòbìnrin ẹ́ ṣóbìnrin rẹ̀, ṣóbìnrin obìnrin rẹ̀ ń roko ń gba ayé bàjẹ́, ń ro obìnrin roko, obìnrin kò ń roko ńlẹ̀ Yorùbá ń ṣe ń bá wa kórè ẹ́ à ń kí alẹ́ pẹ́ ẹ̀rẹ́ ìmọ̀ ìtókàn apẹ́kó tó yé yín. Ẹ jẹ́ kí n play ọ̀rọ̀ kan tó jáde lẹ́nu bí ìjẹta látọ̀dọ̀ ọ̀gbẹ́ni Haúsá kan tó jẹ́ sójà nílẹ̀ Haúsá, mùsùlùmí ni. Ó táṣìírí ń ojú ẹ̀rí ẹ̀rù bà á, ń ojú ẹ̀rí ẹ̀rù bà á. Mọ́ ọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa ti gbọ́, ṣùgbọ́n kó bá lè yé wa yékéyéké, ẹ jẹ́ kí tún play ọ̀rọ̀ arákùnrin náà kẹ́ gbọ́ o. Gbogbo ìran ẹ̀yin ló kàn, ẹ gbé kinní yìí wá, ẹ yára yín lọ́pọlọ, ẹ ṣí ọpọlọ kalẹ̀ kẹ́ gbọ́ ọ̀rọ̀ yìí o.
Good morning. Good morning. My name is Abubakar. I'm just coming out from Maiduguri right now. You people don't know what is trying to come. You people don't know. You people don't know Nigerians. You people don't know what is coming. My friend has just been gone down. Oh God. You people don't know. Wallahi, wallahi, tallahi, you people don't know. You people should go back home and share back this country. Nnamdi Kanu is right. Wallahi, Nnamdi Kanu is right. They are preparing some people. They are preparing some people. In Maiduguri camp, there's a big camp in the forest where they are preparing some people. The Boko Harams are training them. The British Army, they are the people training these people to take over Nigeria from you people. You people should go back home. Mr. Peter Obi, Mr. Peter Obi, please go back home. Go back to your people. Go back to your people. Yoruba people, don't be deceived. Go back home. I've been running inside the bush, inside the forest since day before yesterday. Me and my colleague, me and my colleague, we have been running inside. But we don't know these people are all over the forest here. They are all over the forest. They are all over the forest. These people just need another 4 years to round up what they have started since Muhammadu Buhari has become the president. You people should go back home. Nnamdi Kanu is right. You people don't know what is trying to come. No. You people don't know what is trying to come. You people should go back home. Yoruba people, go back. Don't be deceived that your brother Tinubu is going to become the president. You people don't know what is coming. You people should go back home. You people should go back home. That man Nnamdi Kanu is right. Go back home. Yoruba people, don't be deceived that Tinubu, your brother, is going to become the president. No. No. These people have plan. They have plan, big, big plan. But you people don't know. You people are being blinded. Every day they are importing thousands of people from Niger Republic through Sokoto. They are entering into Nigeria. They are forming a very big army in the Maiduguri forest. I escorted one of our general.
And I just overheard what I saw, oh my God. Oh, Allah, Allah, Allah. I saw what I saw with my eyes and I never believed it. I saw the 60 armor tanks they brought. I saw the 60 armor tanks Nigeria, Buhari brought from China. I saw the Air Tucanos. I saw weapons, plenty of them over there. Oh my God. And all these weapons, we the Nigerian army have been saying, we are these weapons. Let us fight these Boko Harams so that we will be free. But not knowing they are buying it for them. You think all the loan they have been collecting, they have been collecting from China, they have been collecting from US, they have been collecting from different countries. You think they are sharing it among themselves? No. They are using it to buy weapons for the Boko Harams so that they will Islamize this country. I am a Muslim. Yes, I'm a Muslim. I'm an Islam. Yes, but my wife is from Port Harcourt. My wife is from Obigbo. I worked there before. And I fell in love with her. Her name is Njideka. Her name is Njideka. But she's over there with my children. I don't know this is what they are planning to do. And we, the Nigerian armies, have been using our life to protect these people, thinking they are old. Oh my God. Imagine you people, Yoruba, those generals of you people, they have been giving them money. They have been giving them money. They have not been touching you people. They have not been harassing you people. They have not been doing you people any sort of things. Only the Igbo people. Only the Igbo people. And they have been telling you people to maltreat the Igbos. They have been telling you people to marginalize the Igbos. They have been telling people to do different things to the Igbo people. That they are evil people. That they are evil, evil people. But you people don't know that it's their God that is protecting them. It's their God that is protecting them because their hands are clean. That's why they want Mr. Nnamdi Kanu over there. They don't want to leave him. Nnamdi Kanu is right. Nnamdi Kanu is right. You people should go back home. Mr. Peter Obi, go back home. Go back to your house. Don't come out for this presidency because you will never win it. I love you, Mr. Peter Obi. I've been hearing some of your videos. I've been hearing things. I've been hearing the great future you have for this country. But no, go back home. Go back home. Go back home. I've been running inside the forest here since day before yesterday. I've not seen water to drink. I've not seen food to eat. Allah, oh God. Go back home, go back home, go back home. You people should not be deceived by your governors. If possible, kill them all because there are people collecting money and putting you people in poverty. That Imo State man that has been sending us to come and be killing you people in our room, you people should kill him. Kill him because they don't want good for you people. Them don't know what is coming. Only they just want is give me the money and I will still keep my people and I will be controlling my people in poverty. Go back home. Go back home. Go back home. Go back home. Yoruba people, open your eyes and be wise. If these people take over the Igbo people, how safe are you people are? If these people take over the Igbo regions and become Muslims over there, and the North are Muslims, and the East are Muslims, how safe are you people? You people are not wise, you people are not stupid. They have been killing people in the north and they brought warship to the east. Is there any war happening in the east? It's not here that Boko Haram have been disturbing. But they brought a warship over there to the east. You people don't have sense. You people don't have sense. You people as Yoruba people, people don't have sense. You people are doing that. You people are Omo Yoruba, Omo Yoruba, Omo Yoruba. That you people, yes, you people are free. You people are not. Do you think that killing that happened in that church in Owo, in that Catholic church, do you think they just did it? It's the government that just did it to test how they are going to use and enter into you people. And they said they should provide the people that did that. They just brought up useless people from the north that don't have sense because they don't know what to talk. I said that the people that did it are presenting to you people that is them that came and killed people there. And people are jubilating, yes, they are find the killers. They are not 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 the killers. You people should go back home. Mr. Nnamdi Kanu is right. Mr. Nnamdi Kanu is right. They are trying to marginalize this country and turn it to Islamic country and chase people out of the whole of Nigeria. You Christians, oh God, you people should stand up and be wise. Mr. Peter Obi, go back to your house and shout for Biafra. You people should shout for your Biafra. Shout for your Biafra. Because these people, You don't know what they are planning for you people. No. I don't want to do a video because if I do a video, they will see my face. And if they see my face, I will definitely be tracked in I will definitely be tracked in the camp. And if I track in the camp, I will be wanted and be killed. I love my wife, Njideka. I love her so much. I love her with my kids. I love her. I don't want to die. I don't want to die. That's why I can't do the video. I can't do video call. I can't do video. I can't do video so that I will show people. But I have this voice record. You please, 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 make this voice record go far. Make it go far. You people don't know what is coming. Oh, you people don't know. You people don't know. You people don't know. Go back home. Oduduwa, go do. Shout for Oduduwa and Mr. Sunday Igboho. That general that you see people saw money in his house is one of the generals he have been giving money to keep people that you people are safe. It's a lie. If these people take over Igbo land, you people are not safe. And people don't know what to do. I'm the one telling you. From here, I have somewhat the British, our so-called British, they call our godfather, the people that colonize us. They don't want these Igbo people to go far because if they know if they leave these Igbo people, they will develop Africa. They will develop Africa. Oh, they will develop Africa because they are intelligent like the Chinese, they're intelligent like the Japans. They have human resources. Not even, they are not even thinking of their oil. But we useless northerners leaders that have nothing in their head. They have thinking oil, oil, oil. Is the mineral resources. You people should go back and destroy this country. Destroy, share this country. Therefore, you people should go. Oduduwa, you people should go. And nothing else we are going to be suffering. But we
Ó tó, Abubakar ọmọlúwàbí èèyàn, ó tó. Ọkọ ń ṣí díìkà, ó tó, ó ṣe, ó ṣe. Ẹgbẹ́ àbẹ́ ẹgbọ́, ẹ̀yin dìndìnrìn dìróbó, ẹgbẹ́ àbẹ́ ẹgbọ́, ìtàn kò ní sọ ń dà nípa yín. Haúsá ló ń sọ̀rọ̀ yìí, mùsùlùmí ni. Ó ní Fúlàní Buhari ó ti kó gbogbo nǹkan ogun láti China, wọ́n dẹ̀ ń train. Ọpọlọ ò sí fún yín ni. Bí Fúlàní bá pààyàn lẹ́ni nílẹ̀ Yorùbá, tó bá lọ mú Fúlàní yẹn kó tó fọwọ́ kàn, Fúlàní ti débẹ̀, sọ́jà wọ́n ti gbà ẹ̀ tún gbọ́n kankan mọ́. Tó bá náà bá bọ́ lọ́wọ́ wọn kó tó débẹ̀, ó ti pàṣẹ látòkè, wọ́n ti gbà. Ṣọbásanjọ́ ṣe bẹ́ẹ̀ kò tó gbéjọba tirẹ̀ lẹ̀. Ẹ ò lọ́pọlọ o. Ṣùgbọ́n ìtàn kò ní kọ́ ohun tó dáa nípa yín. Ìtàn kò ní kọ́ ohun tó dáa nípa yín torí ẹ ò lọ́pọlọ o. Ṣé o gbọ́? Ó ní Nnamdi Kanu is right. Nnamdi Kanu is right. Sunday Igboho is right. Sunday dẹ̀ sọ pé ó dẹ̀ ẹ̀yin bàbá dìdìrìn yìí ń mọ orí ẹ orí ni. Ṣùgbọ́n ẹ dìtàn torí gbà tó bá rọ́wọ̀ lùgìjà, àfọ̀mọ̀nà máa fọlẹ̀. Ẹ kí ló lẹ̀ tún wá 60 armored tanks pẹ̀lú oríṣiríṣi nǹkan ogun. China train wọn, Britain train wọn. Gbogbo ara mọ̀ wípé Fúlàní wọ́n ti fi Chinese joyè nílẹ̀ wọn. Àwọn náà fi ń kó góòlù, náà fi ń wa góòlù bìtìbìtì nílẹ̀ Yorùbá. Ẹ́ Britain ó ló pẹ̀lú àwọn tó ń train wọn. Britain kò ní nǹkan tó ń jẹ, ọ̀ ní nǹkan kan ju àlùmọ́ọ́nì ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yíbò tó ń wà láti Nàìjíríà tó ń kó lọ síbẹ̀. Kọ́ kúkú wá ṣe ní pátápátá lẹ́gùn daṣọ borí, kọ́ ṣàtìlẹ́yìn fún Fúlàní, kọ́ pa gbogbo ìran yòókù, kọ́ gbalẹ̀, kọ́ gbalẹ̀, kọ́ gboko wa, kọ́ wá ṣọ́ tí ń bù lójú dọ́sìnì tẹ́lẹ̀, kọ́ wá bẹ̀rẹ̀ sí gbé lójú bọ́ńdù gbogbo àlùmọ́ọ́nì wa. Kí China máa gbé tirẹ̀ lọ China, kí Britain máa gbé tirẹ̀ lọ Britain. Kí ló tún tóbi ju bọ́ńdù pàápàá? Gross kan náà lójú gross ẹ torí from tí n bá ṣe ìrántí ìṣirò, from dozen to bundle to gross, kí ló tún ju gross? Ẹ ah, ìtàn kò ní sọrúkọ tó dá ń pa yín, ṣùgbọ́n ẹnìkan gbọ́n. Ẹ jẹ́ kí tó lọ síbi tí mo fẹ́ play yìí, ká tó parí ètò yìí. Ọba Erédùàwà, Ọmọnàba òkú pọlọpọlọ Erédùà wà nílẹ̀ Benin, ńgbà tó wọn Fúlàní tó kó bọ̀kadà tó lọ ń pààyàn nínú ìgbẹ́, ọba Erédùàwà ó pàṣẹ gẹ́gẹ́ bí ọba wípé Fúlàní ìbá ti kó bọ̀ wá, bẹ́ẹ̀ bá ti pa wọ́n, ẹ̀ máa pọlọ́pàá, ẹ̀ máa pe sọ́jà, á kó wọn lọ fún Buhari, ẹni ẹ bá pa àpagbé. Ọba nù, ọba nù, ó gbàlúrẹ̀ lẹ̀ lọ́wọ́ Fúlàní. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin ló kàn. Àfẹ̀sìkò má jẹ́ kúre kan yín ikú ẹgbẹ́ kìíní ìwá, ẹ̀yin ló kàn. Ikú ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rọjọ́ ayé ẹ̀bẹ́ orí ẹ ò ní dìbò ní 2023. Fúlàní máa kógun wọ̀lú, Buhari máa kógun wọ̀lú. Ńgbọ́ bá gbàgbó ilẹ̀ tán, àwa fi, mo ti sọ lórí ètò rí, àwa fi Buhari jẹ Grand Kadi Ayatollah General of Nigeria, ló bá tán. Gbogbo ẹ̀yin ọba tó kù, ẹ dìtàn, ẹ bá ìtàn lọ, ẹ parẹ́ máyé, ẹ parẹ́ mọ́tọ̀. Gbogbo ẹ̀yin gómìnà, ẹ bá ìtàn lọ, ẹ parẹ́ máyé, ẹ parẹ́ mọ́tọ̀. Ṣùgbọ́n gbogbo ọba bá lé wa sí, ìbọn bá lé wa ṣàkó sí lẹ́yìn odi, bó ṣe lé àwọn ọmọ Ísírẹ́lì lọ sẹ́yìn odi, ńgbọ́n dé etí odò Bábílọ́nù, ọ̀nkọ́ by the rivers of Babylon. Ńgbà náà bá bẹ̀rẹ̀ sí kọrin ilẹ̀ Odùduwà nílẹ̀ àjèjì, kọ́lọ́ má jẹ́ kárí. Àmọ́ pé láyé ọba Ọọ̀ni kìíní kan lúfẹ̀, láyé ọba kìíní kan lábẹ́òkúta, wọ́n kó wa lẹ́rú, wọ́n sọ wa dẹ̀rú. Àmọ́ kọrin aburú sí yín, àdèmà kọ́ sí ìran yín, kò jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá ṣe ohun tó yẹ kẹ́ ẹ pàdé ọ̀rẹ́dà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin Fúlàní, àmì gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà níṣẹ́ ológun, tẹ́ ń bá wọn pa wọn nínú igbó. Ẹ̀yin máa ṣe ìtí Ọlọ́run fi rán yín. Ṣùgbọ́n ẹnìkan wà nínú ẹ̀yin gómìnà tó lọ́pọlọ. Ẹ jẹ́ kí n play kìíní ẹ̀ka tó parí ètò yìí.
I suspect that very soon some states will be taken over by these Fulani men called bandits. I suspect that very soon the presidential villa will be handed over to them. This is a plan. Nobody should deceive me. I'm more than 60 years. Nobody should deceive me that it's just bandits are just coming here and making these things. It is a plan to hand over to these bad Fulani men who are called bandits so that there will be no election. This federal government, not that it is insensitive, is working towards an agenda that they have planned to Fulanize this country and take over. It's not even about Islam. They are using religion as a shield to Fulanize. And this is not right.
Ẹ̀yin aláìlóye gómìnà, ẹ̀yin dàdàngọ́ní gómìnà, gbogbo ẹ̀yin ẹbí èmi ló kàn. Ṣé ẹ gbọ́ ohun tí Governor Ortom, ọlọ́pọlọ èyí tó jẹ́ pé tó bá jí láàárọ̀, ọpọlọ rẹ̀ ń bá jí, ṣùgbọ́n tẹ́yìn bá jí, ọpọlọ yín kò ń bá yín jí. Ó dà pé ọpọlọ yín ti shut down. Your brain has been shut down. Ẹ ò lọ́pọlọ mọ́ tẹ́ fi ń ronú. Ṣé ẹ gbọ́ ohun tí Ortom sọ? Ẹ kò lè ṣaláì rí bẹ́ẹ̀. Fúlàní lè Buhari rán Fúlàní pé kó lọ lè ó sáré pọ́pọ́ kaná bá bàbá yìí ni wọ́n máa dúnbú ẹ̀ ni, àwọn á gbé orí ẹ̀ sórí igi, á pé, "See the head of Governor Ortom." Ẹ gbogbo ẹ̀yin ọba tẹ́ ò kẹtàn, tẹ́ ò kẹhùn sọ̀rọ̀, ẹ kẹtàn sáré. Á bẹ́ ọba mi lórí báyìí, á gbórí ẹ̀kọ́ sórí igi arére. Kò jù bẹ́ẹ̀ lọ lórí ètò ìlénìí. Iṣu kò gbọ́dọ̀ dàmáfárá lọ́wọ́ nílẹ̀ Yorùbá, ó dọ̀wọ́ ẹ̀yin àwòrò ṣàṣà. Àjà kò gbọ́dọ̀ Jìmọ̀ lógbò lẹ́sẹ̀ nílẹ̀ Yorùbá, ó dọ̀wọ́ ẹ̀yin àwòrò ṣàṣà. Gbogbo ẹ̀yin àwòrò ṣàṣà ọmọ Odùduwà, kógun májà láké, kógun májà lóko, kógun májà ní lèwó, kógun májà ní bàrà, kíyàn má kó àwọn ọmọ wa lọ jàmàlà o. Kógun májà lẹ́gbàá, kógun májà lẹ́gbàdo, kógun májà ní Jẹ̀bú, kógun májà ní Ìbàdàn, kógun májà ní Ìbàràpá, kógun májà ní Fọ̀, kógun májà ní Gàngàn, kógun májà ní Ìgbòho. Ibi bàbá alákùbà bá mi Sunday Ìgbòho ti gbé agitation Yorùbá rẹ̀ ń dé, kíyàn má kó gbogbo àwọn ọmọ Yorùbá lọ jàmàlà. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Ayédèrè, agbẹnusọ Odùduwà, Balógun onígbàgbọ́. Ire o.